Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí wa pé a kú déédé àsìkò yìí nílé lóko lọ́nà odò. Mo kí wa pé àkójúmọ́ àkójúmọ́, àsìkò ojúmọmọ. Mo ní ojúmọ́ tó wà lónìí, ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìgbéga náà ló máa jẹ́ fún wa láṣẹ Èdùà. Mo ní bá a ṣe ń súnmọ́ ọdún bọ́dún ṣe ń súnmọ́ wa, wọn ní fi wá palẹ̀ ọdún mọ́ láṣẹ Èdùà. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀, níbi sáà tí máa ka àwọn ìròyìn ojoojúmọ́ sí yín létí. Ta náà níjọ tòní o lórí ìkànnì BGI TV. Gẹ́gẹ́ bí ẹ ṣe ti wá mọ̀ wípé òdú náà ni mi ò kí ń ṣàìmọ̀ fọlọ́kọ. Orúkọ tèmi náà ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ti wọ ẹgbẹ́ mi, ẹ ti rí pé mi nìkan kọ́ ni mo wà ń bí, olùkọ́ mi náà wà ń bí lónìí.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọ̀dẹ̀ òdùnbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú arí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ. Ẹ jẹ́ ká máa mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò mà nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá, kókó orí ìròyìn yẹn òun náà rèé lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n ti sọ di mímọ̀ o lórí bí wọ́n ṣe gbé ìgbésẹ̀ wípé kí wọ́n gba àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn èèyàn kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti sọ ọ̀nà àbáyọ sí ìgbésẹ̀ yìí ó, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ òní.
Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn olùdíje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀ṣun, tó sì sọ di mímọ̀ fún wọn pé kí wọ́n rí dájú wípé ẹgbẹ́ òṣèlú APC ó jáwé olúborí nípínlẹ̀ náà.
Wọ́n ti bẹ̀rẹ̀ o ètò ìgbaniwọlé sẹ́nu iṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní 50,000 ní àwọn èèyàn tí wọ́n fẹ́ gbà sẹ́nu iṣẹ́ ọlọ́pàá báyìí. Lórí kíni gbogbo ẹlẹ́gbọ́ láàárọ̀ òní.
Àwọn aṣòfin ilé-ìgbìmọ̀ aṣòfin ti ké gbàjarè síta o. Wọ́n ní inú ewu ni ẹ̀mí àwọn wà o. Ló kí ló dé tán ṣe sọ̀rọ̀ yìí? Ẹ ó gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn.
Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè, wọ́n mà tún gbé ìgbésẹ̀ kan láti ṣe ìrónilágbára fún ilẹ̀ adúláwọ̀ àti àwọn orílẹ̀-èdè kan nílẹ̀ àgbáńlá ayé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tún jẹ́ àǹfààní yìí. Ṣe lóòótọ́ ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Olùdíje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ láti ṣàtìlẹ́yìn fún òun ṣáájú ètò ìdìbò gómìnà tìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tó ń bọ̀ lọ́dún 2027.
Ṣèyí Mákindé ní kẹ́dí ẹrù ẹ̀bí gbogbo ìṣẹ̀lẹ̀ náà lé lórí o, kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu rárá. Àwọn wo ni ó ń sọ eléyìí? Ẹbí wo ni wọ́n fẹ́ dìlé Ṣèyí Mákindé lórí? Gbogbo ẹ̀ lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní.
Àwọn ènìyàn méjì ti gbèkújẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tí àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n ṣe ìkọlù sí agbègbè kan nípínlẹ̀ Èkó.
Àwọn ìròyìn àti àwọn òmíràn la máa mú wá sí etí gbọ̀nyìn ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ jẹ́ ká tara ṣe àná sókè lọ́hùn, tá a bá dé káwa máa yànnàná ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wo etí tó bá gbà lọ́wọ́ dídọ̀nà kó gbàbọ̀. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wọnú àwọn ìròyìn lọ lóní sọ̀ọ̀sán ní àárọ̀ òní. Òkèlè àkọ́bùnmi òun ló ní ṣe pẹ̀lú bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe pa láṣẹ fún alákòóso ọ̀rọ̀ ètò abẹ́lé láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà àti àjọ ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC láti lè ṣiṣẹ́ pọ̀ láti lè rọ́pò àwọn ọlọ́pàá tí wọ́n gbà lẹ́yìn àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti lè mójútó ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ níbi ìpàdé ìgbìmọ̀ tí ó wáyé ní àná òde yìí wípé níbi tí ọ̀rọ̀ dé dòye àti rí wípé àwọn èèyàn kan ti ń kùn wípé a ti fi ẹ̀mí àwọn èèyàn kan sínú ewu látàrí bá a ṣe gba àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn wọn. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ ọ́ dímọ̀ pé tó bá kanlẹ̀ tó bá kàn kí ó tún máa níbi tá a máa gbé gbà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti ṣe wá jáde lásìkò yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá pa á láṣẹ fún Olúbùnmi Túnjí Òjó, alákòóso fún ọ̀rọ̀ ètò abẹ́lé, wípé kó lọ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọ̀gá ọlọ́pàá ti orílẹ̀-èdè Nàìjíríà láti lè rọ́pò àwọn ọlọ́pàá tí ọ̀rọ̀ kàn tí wọ́n gbà kúrò lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn yìí pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú, ìyẹn NSCDC, kí wọ́n lè máa ṣe bẹ́ẹ̀ bá iṣẹ́ wọn lọ nípa ti ètò ààbò fún àwọn ará bíyì. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ sí iwájú wípé kí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà kí àwọn náà ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ti ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà láti lè máa fi ojúlówó ìròyìn ṣe ìrànlọ́wọ́ fún ara wọn, kí wọ́n sì ṣe àgbéyẹ̀wò àwọn kankan èyí tí yóò ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ di mímọ̀ o wípé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé yìí òun náà ní láti kojú ìwà ìgbésùmọ̀mí àti ìjínigbé ní orílẹ̀-èdè Nàìjíríà. A sì gbọ́dọ̀ ṣe àmúlò gbogbo àwọn ẹ̀ṣọ́ ààbò wa lọ́nà tó mú ọpọlọ dání. Ààrẹ sọ̀rọ̀ ó ní kí wọ́n lọ rọ́pò gbogbo àwọn ọlọ́pàá tí wọ́n gbà lẹ́yìn àwọn ènìyàn jàǹkànjàǹkàn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú. Nínú ìwé ìròyìn Punch Vanguard lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Orí ìròyìn ààrẹ ilẹ̀ wa náà la wà, ìyìn Bọ́lá Ahmed Tinubu, ibẹ̀ ni mo wà, ibẹ̀ náà ni mo tẹ̀dó sí báyìí o. Wọ́n ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC tìpínlẹ̀ Ọ̀ṣun àti àwọn olùdíje dupò gómìnà nípínlẹ̀ náà, nígbà tó ń tẹnumọ́ ìdí tí ẹgbẹ́ náà gbọ́dọ̀ fi jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà eléyìí tó ń bọ̀. Lásìkò ìpàdé náà eléyìí tó wáyé níléeṣẹ́ ààrẹ nílùú Àbújá, Ààrẹ Tinubu ti pè fún ìṣọ̀kan àti ìfọwọ́sowọ́pọ̀ láàrin àwọn olùdíje dupò ṣáájú ètò ìdìbò àkọ́kọ́ eléyìí tí yóò wáyé lọ́jọ́ 13 oṣù kejìlá tí a wáyé. Bákan náà ni àwọn ènìyàn jàǹkànjàǹkàn náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà. Níbẹ̀ náà ni àti rí igbákejì gómìnà tẹ́lẹ̀ Olúgbóyèga Àlàbí, Aṣòfin Babájídé Ọmọwọ́rarẹ̀, Kúnlé Adégòkè, Babátúndé Ẹ̀ríta, Mulikat Abíọ́lá àti Munirudeen Bọ́lá Oyèbámijí. Bákan náà ni alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC Nentawe Yilwatda àti akọ̀wé àpapọ̀ fún ìjọba George Akume, alága àwọn gómìnà nínú ẹgbẹ́ ìtẹ̀síwájú Hope Uzodinma àti alákòóso tó ń rí sí ọkọ̀ ojú irin Adégbóyèga Oyètọ́lá. Nínú àtẹ̀jáde eléyìí tí agbẹnusọ fún ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà tó fi léde, ó sọ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti rọ àwọn olùdíje dupò láti rí dájú pé ẹgbẹ́ náà borí nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní gbogbo wọn náà ni wọ́n ní ojúṣe láti ṣe o láti rí dájú wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC náà ni ó jáwé olúborí nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní wọ́n gbọ́dọ̀ mú kí ìṣọ̀kan, agbára ẹgbẹ́ àti ojúṣe àpapọ̀ kó gbòòrò sí nípínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Daily Post lọ́ọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ìròyìn eléyìí ló ní ṣe pẹ̀lú iṣẹ́ dé o fún gbogbo àwọn ènìyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọlọ́pàá. Wọ́n ti fi léde o wípé lẹ́yìn àṣẹ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pa wípé kí wọ́n lọ ṣe ìgbaniwọlé fún àwọn ọlọ́pàá tí wọ́n tó bí 50,000, 50,000, sínú iṣẹ́ ọlọ́pàá. Wọn níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, àjọ tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ ọlọ́pàá gangan lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n mà ti gbìnàyà ìgbésẹ̀ náà. Ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Njoku Kalu, ẹni tí ó jẹ́ olórí ìgbóhùnsí afẹ́fẹ́ fún iléeṣẹ́ ọlọ́pàá ni ó ṣe bẹ́ẹ̀ ni ó fi eléyìí léde nínú àtẹ̀jáde wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àti fẹ́ gbìnàyà ètò ìgbaniwọlé sí ẹnu iṣẹ́ ọlọ́pàá láti lè ṣe ìrónilágbára fún àwọn ọlọ́pàá àgbègbè àti lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wá fi léde, ó ní ní báyìí àti bu ọwọ́ lu ṣíṣí ojú òpó náà sílẹ̀ fún gbogbo ènìyàn tí wọ́n bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ ọlọ́pàá ó gbọ́dọ̀ ní ètò ìdánwò SSCE, NECO àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú pé mo ṣe dáadáa níbi àwọn iṣẹ́ kọ̀ọ̀kan tó fi mọ́ English àti Mathematics, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ó wá sọ di mímọ̀ sí iwájú nínú àtẹ̀jáde náà wípé ẹni tí ó bá mọ̀ wípé ó dá òun lójú, òun sì fẹ́ ṣe iṣẹ́ ọlọ́pàá, òun ni ó gbọ́dọ̀ ṣe kí ni, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ orí rẹ̀ gbọ́dọ̀ wà láàrin ọdún 18 wọ ọdún 28, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi léde. Wọ́n ní ẹni yìí ó sì gbọ́dọ̀ dúró déédéé, mùṣemúṣe rẹ̀ gbọ́dọ̀ dá múṣémúṣé nípa ti ètò ìlera rẹ̀. Wọ́n wá sọ lákòótán wípé ojú òpó náà ni yóò wà ní ṣíṣẹ̀lẹ̀ láti ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kejìlá ọdún tí a wà yìí sí ọjọ́ 25 oṣù kínní ọdún 2026. Wọ́n ti ṣí ojú òpó sílẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti ṣí ojú òpó àwọn ìforúkọsílẹ̀ fún àwọn tó níṣẹ́, àwọn tó fẹ́ iṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́tìrí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn aṣòfin ilé ìgbìmọ̀ aṣòfin náà ni wọ́n ti ké gbàjarè síta o, tí wọ́n sì ti ń fẹ̀hónú hàn tako ohun tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìlànà tí kò bójúmu ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí rírọ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá eléyìí tó ń dáàbò bo àwọn ènìyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè yìí láti fà sẹ́yìn. Wọ́n ní ó yẹ kí àwọn náà lẹ́tọ̀ọ́ sí ìdáàbòbò yìí bíi ààrẹ, igbákejì ààrẹ, olórí ilé ìgbìmọ̀ aṣòfin, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin, àwọn gómìnà ìpínlẹ̀ àti àwọn igbákejì. Bákan náà ni wọ́n ṣe ìkìlọ̀ wípé kò yẹ kí àwọn jẹ́ àpẹẹrẹ, kò yẹ kí wọ́n fi àwọn ṣe scapegoat. Aṣòfin Abdul Ningi ti ìpínlẹ̀ Bauchi Àrídùdù náà ni ó léwájú pẹ̀lú àwọn aṣòfin yòókù níbi ìfẹ̀hónúhàn náà eléyìí tó wáyé lánàá òde yìí. Ẹ má gbàgbé wípé ṣáájú ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti pàṣẹ fún ọ̀gá àgbà yanyan iléeṣẹ́ ọlọ́pàá èèyàn Káyọ̀dé Ẹgbẹ́tókun láti pàṣẹ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tó ń dáàbò bo àwọn alẹ́nulọ́rọ̀ láti padà wá sí ẹnu iṣẹ́ wọn, láti lọ sí àwọn agbègbè láti lọ dáàbò bo àwọn ará ìlú látàrí àwọn ìṣòro ètò ààbò eléyìí tó ń peléke sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní báyìí, aṣòfin Ningi náà tún wá ké gbàjarè síta o wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ilé ìgbìmọ̀ aṣòfin nìkan náà ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti dá dúró nígbà táwọn alẹ́nulọ́rọ̀ mìíràn lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń jẹ ìgbádùn àǹfààní náà. Aṣòfin náà ti sọ pé ìlànà yìí kò gbọdọ̀ kọ́lé apá kan dákan sí o, ó gbọdọ̀ jẹ́ ìlànà tí gbogbo ènìyàn yóò tẹ̀lé ni láti òkè sí ìsàlẹ̀ láìsí ojúṣàájú kankan níbẹ̀. Ó ní àìmọye àwọn alẹ́nulọ́rọ̀ àtàwọn ìdílé wọn tó jẹ́ wípé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ń dáàbò bò wọ́n. Ó ní òun lè mójútó ara òun, ó ní tá bá sọ nípò ara òun, ó lóun ò níṣòro, òun lè mójútó ara òun. Ó ní ṣùgbọ́n ìlànà yìí kò bá ṣe kíni, kò gbọdọ̀ kọ́lé apá kan dákan sí, kò gbọdọ̀ sí ojúṣàájú kankan níbẹ̀. Ó ní pé ó gbọdọ̀ bẹ̀rẹ̀. Bákan náà ni ó ti ké sí olórí ilé-ìgbìmọ̀ aṣòfin láti béèrè lọ́wọ́ alága ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ òṣìṣẹ́ ọlọ́pàá àti láti ṣe ìwádìí ìdí tí wọ́n ṣe kọ́lé apá kan dákan sí ti igbákejì olórí ilé ìgbìmọ̀ aṣòfin Jibrin Barau, tó sì ti dáhùn wípé àwọn adarí ilé ìgbìmọ̀ aṣòfin wọ́n sì jíròrò lórí ọ̀rọ̀ náà lọ́wọ́. Lákòótán, aṣòfin Ningi ti sọ di mímọ̀ wípé lórílẹ̀‐èdè tí ètò ààbò mẹ́hẹ, yíyọ àwọn òṣìṣẹ́ ọlọ́pàá náà dàbí ṣíṣí ọ̀nà fún àwọn ìkọlù sí ni. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tì rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ọọ̀ni tilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, wọ́n mà ti bu ọwọ́ lù ú, wọ́n ti fi òǹtẹ̀ lù ú ní ìbámu èròǹgbà àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ ilẹ̀ kóòtù òjìrè, nípa kíkópa níbi ìpàdé kan tó jẹ́ ti àgbáyé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ títalẹ̀, ríralé, títa ilé, ìyẹn real estate, àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìtọ́jú. Wọn ní ìpàdé yìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ tó wà láàrin ilẹ̀ adúláwọ̀ àti orílẹ̀-èdè Canada. Wọ́n ní ìpàdé yìí ni wọ́n sọ dímọ̀ pé ní yóò máa wáyé ní ọjọ́ 17 oṣù karùn-ún, ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tí ń bọ̀ ní ìlú Toronto ní orílẹ̀-èdè Canada. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé àwọn tí wọ́n ṣe agbátẹrù ìpàdé náà ni wọ́n sọ dímọ̀ wípé ẹ wò ó, inú àwọn dùn, ayọ̀ àwọn kún wípé àwọn fẹ́ fi ìpàdé yìí mú ọ̀pọ̀ àwọn ènìyàn alẹ́nulọ́rọ̀ lóríṣiríṣi, àwọn fẹ́ fi mú wọn papọ̀ ní o nípa ti àwọn kankan tó nílò pẹ̀lú ìlọsíwájú ní ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti jáde ní àná òde yìí, níbẹ̀ ni wọ́n ti sọ dímọ̀ wípé àwọn yóò tún fi àkókò náà fún ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ní àmì ẹ̀yẹ kan látàrí pé òun náà ó fẹ́ kópa níbi ètò náà gẹ́gẹ́ bí orí adé kan tí àwọn yóò máa ṣe ẹ̀rí wíwá síbi ìpàdé náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ sí iwájú wípé Ọọ̀ni ni ó ti ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ nǹkan báyìí, wípé yóò tún jẹ́ kí ìbáṣepọ̀ tó dánmọ́rán wà ní àárín orílẹ̀-èdè Canada àti ilẹ̀ adúláwọ̀, tí àwọn ọmọ Yorùbá yóò sì jẹ àǹfààní púpọ̀ púpọ̀ lábẹ́ ètò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé inú àwọn dùn o, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, wọ́n ti bu ọwọ́ lù ó, wọ́n ti fi òǹtẹ̀ lù ó ìpàdé kan èyí tó fẹ́ wáyé láàrin orílẹ̀-èdè Canada àti ilẹ̀ adúláwọ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Punch lẹ́tìrì kà lẹ́kùnrẹ́rẹ́.
Olùdíje dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó náà ni ó ti rọ àwọn ọmọ ìgbìmọ̀ nípìnlẹ̀ náà láti ṣàtìlẹ́yìn fún òun láti jáwé olúborí gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Ògúntóyìnbó sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ìgbìmọ̀ láti àwọn ìjọba ìbílẹ̀ 33 nípìnlẹ̀ náà. Ìpàdé náà wáyé ní gbọ̀ngàn kan nílùú Ìṣẹ́yìn lọ́jọ́ Ìṣẹ́gun. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ ìdíje dupò òun sí ipò gómìnà nípìnlẹ̀ náà ní láti ṣe kíni láti fara òun jì sí ìdáàbòbò àwọn àtúnṣe ìṣèjọba gómìnà Ṣèyí Mákindé. Ó ní pé òun ní ìran láti rí dájú pé àwọn ènìyàn kópa nínú ṣíṣe àwọn ìpinnu pàtàkì. Ó ní òun mọ̀ pé gómìnà Ṣèyí Mákindé ó ti ṣe gudugudu méje, ó sì ṣe yàyà mẹ́fà. Ó ní kó mọ̀ kó ti ṣe àwọn iṣẹ́ takuntakun kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tí òun sì mọ̀ wípé ìpínlẹ̀ náà kò lè fa ìtẹ̀síwájú rẹ̀ sọ́wọ́ èèyàn búburú. Ó ní àwọn péjọpọ̀ lónìí nítorí pé àwọn jẹ́ ọmọ ẹgbẹ́ tòótọ́ ti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Lákòótán, olórí ilé ìgbìmọ̀ láti ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dá, Ọlásùnkànmí Olúṣọlá, ti ṣàpèjúwe olùdíje dupò náà gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́ tí yóò ṣe ìdánimọ̀ ipa àwọn ọmọ ilé ìgbìmọ̀ gẹ́gẹ́ bí àwọn alẹ́nulọ́rọ̀ nínú ètò òṣèlú ti ìpínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Punch náà ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wá gbọ́ eléyìí o, wọ́n ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, òun gangan ní kẹ́ dá lẹ́bi o, òun gangan ní kẹ́ di ẹ̀rù ẹ̀bi ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun gangan ló ṣokùnfà rẹ̀ o, kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nírúfẹ́ àmọ̀ràn yìí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun ló ṣokùnfà bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ṣe ń wáyé lásìkò yìí ó. Wọ́n sọ ilé nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní àná òde yìí wípé ẹ wò ó, ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kọ ẹnu sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé òun ló fà á o tí àwọn kan ṣe ń finú ẹgbẹ́ òṣèlú kan sílẹ̀ wá sínú ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ṣe ti wá sọ ọ́ di mímọ̀ pé ṣáájú àwọn tó bá máa lọ kí wọ́n lọ, àwọn yóò sì máa bá ti àwọn lọ. Ọ̀rọ̀ yìí ni àwọn arábí wá dì Nínú àtẹ̀jáde tí wọ́n fi léde láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ òṣèlú APC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́, Wàsíù Ọláwálé, wípé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé àti àwọn ẹmẹ̀wà rẹ̀ ni wọ́n fa gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ ní ẹgbẹ́ òṣèlú PDP, nítorí kò ní ìrírí tó yọrantí, kò sì ní àwọn ọgbọ́n èyí tó lè fi tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde wọn, wọ́n ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ló fà á. Wọ́n ní ibi tí ọ̀rọ̀ dé dúró yìí, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun nìkan ló kù nínú àwọn gómìnà ní ilẹ̀ Yorùbá nínú ẹgbẹ́ òṣèlú PDP, nígbà tó kù àwọn èèyàn bíi mẹ́rin sí mẹ́ta lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ohun tó yẹ kí wọ́n gbájúmọ́, wọn kò gbájúmọ́, ọ̀tọ̀ ní nǹkan tí wọ́n tún ń ṣe nínú ẹgbẹ́ òṣèlú náà. Ẹ má di ẹ̀bi lé ààrẹ o, ẹni tí ń ṣe gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé gangan ní kẹ́ dálẹ́bi gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ẹ̀rẹ́ka inú ìwé ìròyìn Daily Post lẹ́tọ̀ríkà lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ wò ó, gbogbo tó ṣe kí ni gbogbo tó ṣókùnkùn ní ojú àwọn ènìyàn, kedere báyìí lójú Ọlọ́run Ọba. Ẹ wọ́n jẹ́ kí n ka ìròyìn tó kàn lọ́dọ̀ tèmi bíbá yìí. Àwọn ènìyàn méjì náà ni o, wọ́n ní wọ́n ti fara gba ọta ìbọn tí wọ́n sì ti gbẹ́mìí mì lójú ẹsẹ̀ lásìkò tí àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ṣe ìkọlù lágbègbè Àjà nípínlẹ̀ Èkó. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, ó ṣojú mi kòró náà ló ti sọ di mímọ̀ fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lánàá òde yìí. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn afurasí ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí náà ni wọ́n ya wọ àwùjọ àwọn ènìyàn ní ilé ìtajà ìgbàlódé ti Ọkọ́ta, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtàkò lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun. Eléyìí náà ló sọ agbègbè náà sínú rúdurùdu, tí àwọn ará agbègbè náà àti àwọn olókòwò sì ṣe kíni, tí wọ́n sì sáré sásàlà fún ẹ̀mí wọn. Onílẹ́yìn tí wọ́n lọ tán náà ni wọ́n rí àwọn arákùnrin méjì kan nílẹ̀ o, tí wọ́n sùn wọ́n gbọ̀dọ̀ sílẹ̀ níbi ọ̀tọ̀ọ̀tọ̀, tí àpá ọ̀tá ìbọn tó sì wà ní ara wọn. Bó tilẹ̀ jẹ́ pé fọ́nrán kan náà ni ó tó ń lógun ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ti sọ di mímọ̀ wípé ìkọlù náà sopọ̀ mọ́ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ní ṣe pẹ̀lú ayé àti ẹyẹ. Bákan náà, wọ́n ní lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, gbogbo ìgbìyànjú láti ké sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Abíọ́lá Adébísí, náà ni ó já sí pàbó, ṣùgbọ́n wọ́n ní wọ́n ti tẹ àtẹ̀ránṣẹ́ sí i, ṣùgbọ́n kò tí ì fèsì sí lásìkò tí ìròyìn yìí tó ṣe kíni tó jáde. Lákòótán, wọ́n ní ìṣẹ̀lẹ̀ ìgbẹ́mìímì eléyìí tó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́ nípínlẹ̀ Èkó nípasẹ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ni ó túbọ̀ peléke sí o nípínlẹ̀ náà, pẹ̀lú bí àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ṣe ń ṣa gbogbo àwọn akitiyan wọn láti rí dájú wípé àwọn gbógun ti ìwà ipá káàkiri ìpínlẹ̀ náà. Inú ìwé ìròyìn Punch ló ti rí kà lẹ́kùnrẹ́rẹ́.
Àwọn ìròyìn yìí ni a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún, tá a bá wá dé ká wá máa fẹ́ lójú pẹ̀kẹ́lú jíròrò lé lórí. Ẹ̀kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ ti mọ̀ pé níbi tá a wà yìí láti máa jíròrò lé lórí, àjọ máa fojú lámẹ̀tọ́ wò ó, Báwo ló ṣe rí lójú ìwòye tìyín? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí ọ̀dọ̀ wa lábẹ́ comment section wa nígbà tá a jọ ń pẹ̀kẹ́ lò láàárọ̀ òní. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lápò ọ̀dọ̀ tèmi níbi tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti gbé ìgbésẹ̀ kan wípé ṣe rí gbogbo àwọn ọlọ́pàá tá a gbà kúrò lẹ́yìn àwọn èèyàn alẹ́ lọ́rọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn èèyàn kan ti ń pariwo lé lórí, ẹ jẹ́ ká tún ṣe báyìí. Gbogbo àwọn ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni làbò ìlú NSCDC, ẹ fi rọ́pò gbogbo àwọn ọlọ́pàá yìí kí gbogbo rẹ̀ lè máa lọ déédéé. Wọ́n ní gbogbo àwọn nǹkan wọ̀nyí náà làwọn náà ṣe láti lè rí wípé àwọn ọlọ́pàá gangan wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbájúmọ́ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo wa la mọ̀ nǹkan táwọn kojú lórílẹ̀-èdè Nàìjíríà yìí, torí náà ni wọ́n ṣe gbérúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Kí lẹ rí sí ìgbésẹ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu yìí gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ni ó ti ṣe ìpàdé pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC nípínlẹ̀ Ọ̀ṣun pẹ̀lú àwọn olùdíje dupò gómìnà ní ìpínlẹ̀ náà. Ó ti ṣèpàdé pẹ̀lú wọn, ó ti sọ fún wọn wípé kí wọ́n rí dájú wípé ẹgbẹ́ òṣèlú APC ó jáwé olúborí nípínlẹ̀ Ọ̀ṣun. Ó ní pé láti rí pé ẹgbẹ́ náà jáwé olúborí, ó ní pé ojúṣe gbogbo wọn náà ni ojúṣe gbogbo àwọn ni láti rí pé ẹgbẹ́ náà ṣe kí ni ó jáwé olúborí. Ẹ wo àwọn èèyàn jàǹkànjàǹkàn náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé náà, tí ààrẹ sì ti tẹnumọ́ fún wọn wípé mo fẹ́ di kí gbogbo yín kẹ́ ẹ ṣe kí ni kẹ́ ẹ wà nínú ìṣọ̀kan, kẹ́ ẹ fọwọ́sowọ́pọ̀ tí ẹ bá fẹ́ jáwé olúborí. Ẹ wo ọwọ́ yín náà ló wà, ẹ nílò láti fọwọ́sowọ́pọ̀ láti rí dájú wípé ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ó jáwé olúborí nípínlẹ̀ Ọ̀ṣun.
Ọ̀rọ̀ rèé gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe gbọ́. Kí lẹ rí sí gbogbo bó ṣe ń lọ ní ìpínlẹ̀ Ọ̀ṣun? Báwo ló ṣe máa rí ọdún tó ń bọ̀? Ó mà ti dé tán. Ẹ máa fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ síbi tí iléeṣẹ́ ọlọ́pàá ti fi ọ̀rọ̀ léde nígbà wọ́n ti bẹ̀rẹ̀ o. Àwọn ti ṣojú òpó ìgbaniwọlé sẹ́nu iṣẹ́ ọlọ́pàá, àwọn ti ṣí sílẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ọdún mọ̀ pé àwọn ọlọ́pàá bíi 50,000 ni àwọn fi ojú sọ́nà fún gẹ́gẹ́ bí àwọn yóò ṣe máa gbà wọ́n wọlé sẹ́nu iṣẹ́ ọlọ́pàá. Ẹ má gbàgbé pé ṣáájú ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pàṣẹ fún ìgbésẹ̀ yìí, òun náà ló sì ti wáyé yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá rí wípé ẹ nífẹ̀ẹ́ síṣẹ́ ọlọ́pàá, ẹ tètè ya mọ̀ lásìkò yìí o wípé wọ́n ti ṣí ojú òpó náà sílẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù kejìlá ọdún tí a wà yìí wọ ọjọ́ 24 oṣù kìíní ọdún tí ń bọ̀. Gbogbo ẹ̀ kí lẹ rí sí i? Ṣé àsìkò ti tó láti gba àwọn èèyàn wọlé sí ẹnu iṣẹ́ ọlọ́pàá? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Àwọn aṣòfin ilé-ìgbìmọ̀ aṣòfin wọ́n ti ké gbàjarè síta, bẹ́ẹ̀ náà sì ni pé wọ́n ti ń fi ẹ̀rọnú wọn ràn lórí pé kíni lórí bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bó ṣe rọ àwọn ọlọ́pàá, àwọn òṣìṣẹ́ ọlọ́pàá eléyìí tó ń dáàbò àwọn èèyàn jàǹkànjàǹkàn lórílẹ̀‐èdè Nàìjíríà wípé kan ṣe kíni ní pé kán fà sẹ́yìn o, ní pé kán máa mójútó àwọn agbègbè tó jẹ́ wípé ètò ààbò ṣe kíni ó mẹ́ẹ̀ níbẹ̀. Ìgbésẹ̀ tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé ọ̀rọ̀ tó sọ yìí, òun náà ni látàrí ìṣòro ètò ààbò eléyìí tá à ń kojú lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì ń peléke sí lójoojúmọ́ ní àwọn aṣòfin lẹ́gbìmọ̀ aṣòfin tí wọ́n ṣe kíni wọ́n ti wá ké gbàjarè síta wípé àwọn sọ pé kí ààrẹ má ṣe kíni kí ó má ṣe kí ó má mú ìlànà tuntun yìí wá o. Ó ní pé ṣùgbọ́n kò gbọdọ̀ jẹ́ ojúṣàájú, wọn kò gbọdọ̀ kọ́lé apá kankan dá kan sí. Ó ní kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó ní wípé ilé ìgbìmọ̀ aṣòfin nìkan ni àwọn ọlọ́pàá náà ti kó àwọn ọlọ́pàá kúrò níbi ibẹ̀ tó yẹ kó máa dáàbò bo àwọn. Wọ́n ní wípé eléyìí kò bójúmu rárá, tó sì jẹ́ wípé àwọn ẹlòmíì, àwọn èèyàn jàǹkànjàǹkàn míì láwùjọ, wọ́n ṣe kí ni wọ́n ò tí tẹ̀lé ìlànà yìí, wọ́n ṣe àwọn ọlọ́pàá sì ń tẹ̀lé wọn káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní eléyìí kò bójúmu. Ó ní tá bá fẹ́ ṣe òfin, wọ́n ní tá bá fẹ́ ṣe òfin lórílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ó gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti òkè, láti ọ̀dọ̀ ààrẹ wá sísàlẹ̀ ni, láti ọ̀dọ̀ ààrẹ, láti ọ̀dọ̀ igbákejì rẹ̀, àwọn gómìnà, lẹ́yìn náà kó tó ṣe pé kí ni kó wá tó ṣẹ̀ṣẹ̀ wá máa wá sí ìsàlẹ̀ ni. Kò gbọ́dọ̀ jẹ́ wípé àwọn gangan náà máa wá fi ṣe àpẹẹrẹ ìyẹn ní ilé ìgbìmọ̀ aṣòfin pé bóyá àwọn náà máa fi ṣàpẹẹrẹ pé ọ̀dà náà máa fi ṣe scapegoat pé ẹ̀jẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ tí iná. Wọ́n ní pé ṣé nílò tó jẹ́ pé ètò ààbò bẹ̀ ó ṣe kí ni ó mẹ́ẹ̀, ṣé ibẹ̀ náà ni ó ti wá máa gbé ìlànà pa. Wọ́n ní ìlànà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé wá yìí lórí pé fífa àwọn òṣìṣẹ́ ọlọ́pàá gùn sẹ́yìn Látọ̀ àwọn tó ń dáàbò bo àwọn alẹ́nulọ́rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní pé ó kù díẹ̀ káàtó, ó dàbí ẹni pé èèyàn ṣílẹ̀kùn sílẹ̀ fún àwọn ìkọlù sí ni wọ́n pa kò kú àwọn ọlọ́pàá kúkú ṣe kí ni wọ́n kúkú ti lọ́jà kọlù wọ́n. Wọ́n ní eléyìí kò ṣe kí ni kò bójúmu tó.
Lọ rí sí ìròyìn yẹn, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ọba aládé yìí wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti bu ọwọ́ lu ìpàdé kan èyí tí ó fẹ́ ṣe ìrónilágbára fún ìbáṣepọ̀ láàárín orílẹ̀-èdè Canada àti orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ìpàdé náà yóò máa dá lórí ètò ríralé, títa ilé, ríralẹ̀, ìyẹn real estate, àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìtọ́jú hospitality. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde táwọn ìgbìmọ̀ tó ń ṣe ìṣàkóso ètò náà, ìpàdé náà tí wọ́n fi léde, wọ́n sì sọ di mímọ̀ pé inú àwọn dùn tí Ọọ̀ni bá lè wà níbi ayẹyẹ náà. Ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti sọ di mímọ̀ pé Ọọ̀ni náà yóò máa lọ sí orílẹ̀-èdè Canada fún ìpàdé náà nítorí ó ṣe pàtàkì láti jẹ́ kí eléyìí kó mú ìbáṣepọ̀ tó dánmọ́rán wáyé láàárín àwọn ọmọ orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ àti àwọn ti Canada. Ẹ jẹ́ ká fojú sọ́nà pé àǹfààní yìí náà wọ́n ti sọ yóò kan àwọn ọmọ Yorùbá. Ẹ jẹ́ ká fojú sọ́nà. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa.
Olùdíje dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, òun náà ni ó ti rọ àwọn ọmọ ìgbìmọ̀ ìpínlẹ̀ náà o wípé kó ṣe kí ni, kí wọ́n dákun, kí wọ́n ṣàtìlẹ́yìn fóun kí òun lè jáwé olúborí nínú ètò ìdìbò ilé tó ń bọ̀. Gbogbo wa náà la mọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ, wọ́n ní gbogbo wa náà la mọ̀ wípé gómìnà onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ó ti ṣiṣẹ́ ribiribiribi nípínlẹ̀ Ọ̀yọ́. Gbogbo àwọn tó bá yẹ pé àbá ń gbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àbáwọn tó bá jẹ́ wípé àgàn máa ń lọ sàmárìnrìn àjò kọjá nígbà wọn náà máa rí pé òótọ́ ló sọ pé gómìnà Ṣèyí Mákindé iṣẹ́ tó ti ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ kò kéré rárá, kò ṣe ń fojú parẹ́, kò dẹ̀ ṣe kí ni, kò dẹ̀ ṣe ń fọwọ́ rọ́ sẹ́yìn àwọn gómìnà tíátíá nìyẹn. Wọ́n wá ní pé ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ́gbẹ́ kò ní ṣe kí ni, kò ní wá fa iṣẹ́ rere yìí kó wá lọ fà sọ́wọ́ ènìyàn búburú, wípé iṣẹ́ rere tí gómìnà Ṣèyí Mákindé tó ti ń bá bọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó yẹ kí ó ṣe kí ni, ó yẹ kí ó tún bọ́ sọ́wọ́ ènìyàn gidi tó yẹ wípé yóò lè ṣe kí ni, yóò lè fira rẹ̀ jìn láti tẹ̀síwájú níbi tí gómìnà Ṣèyí Mákindé níbi tó bá dé ni Olúfẹ́mi Àjàdí yìí, ìyún ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, olùdíje dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ó tún wá rọ àwọn ọmọ ilé ìgbìmọ̀ wípé kí wọ́n dákun, kí wọ́n ṣe àtìlẹ́yìn fóun, kí wọ́n ti òun lẹ́yìn, kí òun lè jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, ti ètò ìdìbò ti gómìnà tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027.
Ọ̀rọ̀ rèé, kí lẹ́yìn náà rí sí eléyìí? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé náà ní ìròyìn ọpọ́n súnkàn lápò ọ̀dọ̀ tèmi, níbi tí wọ́n ti sọ dímọ̀ pé òun gangan ní kẹ́ di ẹ̀rù ẹ̀bí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun ni ó fà á o. Gbogbo làásìgbò lọ́tún tí àwọn èèyàn kan fi inú ẹgbẹ́ òṣèlú náà sílẹ̀, gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ni ó fà á, kì í ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu, látàrí wípé kò ní ìrírí láti tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà àti wípé ó ti ń ṣe àwọn nǹkan kan tó kù díẹ̀ káàtó. Eléyìí ló ń fa làásìgbò náà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n ti fi léde o ń pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ni ó ń fa gbogbo làásìgbò náà. Kí lẹ rí sí? Ṣé lótìtọ́ ni àbí irọ́ tó jìnnà sí òtítọ́ ni? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní.
Àwọn ènìyàn méjì kan ni wọ́n mà ti gbẹ́mìí mì lásìkò tí wọ́n ṣe kí n tán fara gba ọta ìbọn. Wọ́n ní àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn náà ni wọ́n ya wọ agbègbè kan nípìnlẹ̀ Èkó, ìyẹn agbègbè Àjà nípìnlẹ̀ Èkó, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn takòtàkò. Wọ́n níbẹ̀ náà ni àwọn méjì yìí lọ́sì fara gba ọta. Wọ́n nígbà tó ti táwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tán lọ tán ni àwọn èèyàn wá rí pé àwọn kan ló mà sùn sílẹ̀ lọ́gbọ́dọ̀ èyí tí wọn kò míì wípé wọ́n ṣe kí wọ́n fara gba ọta. Wọ́n wá ní pé gbogbo gbìyànjú wọn lásìkò ìgbà náà láti pé agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, òwò náà ló já sí pàbó. Ṣùgbọ́n ìròyìn wá fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn méjì tí wọ́n fara gbọ́ta yìí, àwọn ò tí ì lè sọ bóyá kọ̀ àṣà wípé kí ni àwọn ò dá wọn mọ̀ ní pàtó, bóyá ara àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ni wọ́n ní, bóyá àwọn kan kọjá lọ ni. Ṣùgbọ́n ètí ìròyìn ṣàfìdí ẹ̀ múlẹ̀ náà ni wípé àwọn méjì náà wọ́n ṣe kí ni, wọ́n ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀rà látàrí ìkọlù àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn eléyìí tó ń ṣe ságbègbè Àjà nípínlẹ̀ Èkó.
Àwọn náà nìyẹn, gbogbo àwọn ìròyìn yẹn láti mú wá sí etí gbọ̀nyìn Kí lẹ rí sí wọn lẹ́yọ kọ̀ọ̀kan? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká máa lọ lé wa, ó yá, jẹ́ ká dágbére.
Oníyàn ṣe, ọlọ́kà ṣe, gbogbo ètò bá fẹ́ jẹ́ àsọ wípé ṣé mo ní àjọṣepọ̀ wa kò ní bàjẹ́. Níbí náà láti máa ṣe ìwálé lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Mo ní ojú tẹ̀ fi ń wò wá nígbàkúgbà, ojú náà kò ní fọ́ láṣẹ Èdùà. Etí tẹ̀ sì fi ń gbọ́ wa, etí náà kò ní di. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube wa, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ tèmi ò yípadà ò, Títílayọ̀ Àgbọ̀ọ́lá náà ni mo ní. Ayọ̀ kò ní tán nínú ilé gbogbo wa o. Àwa náà la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá. Ẹ̀ ṣe ní púpọ̀ tẹ́ ń gbọ́ wa gbogbo ìgbà.
Ẹ ṣé púpọ̀ fún títẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà. Àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ ọba mi aláwòrábí. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè yọ, kò sẹ́ni tí ò lórúkọ tí ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. A ṣe mọ́ bọ́ ìròyìn eré ìdárayá láti orí pápá BGI TV. Títí dìgbà náà, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o,
ire kàbìtì.
Ẹ káàbọ̀ padà sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kúkú níbi tí wọ́n ti ń gba ẹni tí ń ṣe Eric Chelle, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, lámọ̀ràn wípé kó má dá gbogbo ara dé Victor Osimhen nìkan o, kó ṣe àmúlò àwọn atamátàsé mìíràn níbi wọ́n ṣe ń palẹ̀mọ́ fún ìdíje AFCON tó fẹ́ wáyé ní orílẹ̀-èdè Morocco. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù fún orílẹ̀-èdè Nàìjíríà, Tijani Babangida, òun ni ó ń sọ eléyìí di mímọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tó fi ránṣẹ́ sí ẹni tí ń ṣe Eric Chelle wípé kí ó máa sọ di mímọ̀ pé Victor Osimhen nìkan lòun yóò máa ṣe àmúlò níbi ìdíje náà, kó gbìyànjú láti wá àwọn atamátàsé mìíràn tó máa lè ṣe àmúlò tó bá jẹ́ wípé Victor Osimhen kò sí ní ìkàlẹ̀ fún ìgbà náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún Eric Chelle wípé wò ó, ìgbà gbogbo kọ́ ni Victor Osimhen yóò máa wà ní ìkàlẹ̀ o, gbìyànjú láti wo ojú ẹlòmíràn ní àwọn àsìkò wọ̀nyí. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Ghana, ìyẹn Claude Leroy, ni ó ti dárúkọ orílẹ̀-èdè méjì tó ṣeéṣe kí wọ́n gba ìdíje AFCON gẹ́gẹ́ bí ó ṣe sọ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀. Ẹ má gbàgbé pé nínú oṣù tí a wà yìí ni ìdíje náà yóò máa gbìnàyà ní orílẹ̀-èdè Morocco. Ẹ má gbàgbé pé èyí tó wáyé kọjá, wọ́n na orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àmì ayò 2-1 níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí lásìkò yìí. Ẹni yìí ló ti wá ń sọ dímọ̀ pé òun lè fa orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ sókè àti àwọn orílẹ̀-èdè bíi Morocco gẹ́gẹ́ bí orílẹ̀-èdè méjì tí ó ṣeéṣe kí wọ́n gba ìdíje AFCON nínú oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí yóò ti ṣe máa gbìnàyà wọ ọdún tuntun, ìyẹn 2026. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Victor Osimhen. Victor Osimhen ni wọ́n máa ti fún ní àmì ẹ̀yẹ kan ní orílẹ̀-èdè Turkey ní àná. Wọ́n ní ọkùnrin eléré ìdárayá fún ọdún 2025, wọ́n gbé fún Kasagba. Victor Osimhen ló gba àmì ẹ̀yẹ yìí níbi ayẹyẹ kan èyí tí wọ́n ṣe ní alẹ́ àná. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ipa ribiribi tó ti kó fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí ó kọjá ló jẹ́ kí wọ́n yàn án gẹ́gẹ́ bí ẹni tó yẹ fún àmì ẹ̀yẹ náà ní àná òde yìí. Ẹ má gbàgbé, wọ́n ní góòlù 37, 37 goals, àti ìrànlọ́wọ́ 7, seven assists ló ṣe káàkiri fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray ní sáà tí ó kọjá. Victor Osimhen, ẹni tó tún tẹ̀síwájú báyìí, 11 goals, góò 11 àti ìrànlọ́wọ́ 14 ló ti ṣe fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ìyẹn Galatasaray. Níbi tí nǹkan dé dúró yìí, wọ́n ní òun náà sì ní ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àkọ́kọ́ tí yóò máa gba irúfẹ́ àmì ẹ̀yẹ yìí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Liverpool pẹ̀lú làásìgbò tó ń ṣẹlẹ̀ sí Liverpool àti Mohamed Salah lásìkò yìí. Steven Gerrard òun ló ti gbà gbọ́ ní pé ẹ wò ó, Mohamed Salah ó jẹ́ ọ̀kan gbòógì agbábọ́ọ̀lù kan tó ṣe pàtàkì nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ó sì rọ̀ ọ́ wípé kó dúró, kó má sọ wípé torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí òun fẹ́ súré tètè kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool. Ẹni tí ń ṣe Steven Gerrard, balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà kan, ni ó ti sọ dímọ̀ pé kó má gbọ́ ohun tí àwọn èèyàn sọ. Jamie Carragher ti sọ dímọ̀ pé ìtìjú ńlá ni Mohamed Salah jẹ́ pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó sọ, ṣùgbọ́n Steven Gerrard kò máa wo bẹ̀yẹn. Ó ní ẹ wò, agbábọ́ọ̀lù yìí, a gbọ́dọ̀ wá ọ̀nà tí ìṣọ̀kan yóò fi padà sí àárín ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Mohamed Salah. Steven Gerrard ó ti fi ọgbọ́n àgbà dá sí ọ̀rọ̀ náà. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ti àwọn Real Madrid pẹ̀lú ìyà tó jẹ wọ́n ní àná òde yìí. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid, ìyẹn Xabi Alonso, ló ti sọ ìdí pàtàkì tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ṣe pàdánù lánàá. Ó ní ẹ wò ó, àwọn agbábọ́ọ̀lù mi wọn kò sí ní ipò tó dára lánàá láti sọ di mímọ̀ pé wọ́n fẹ́ jáwé olúborí. Ẹ má gbàgbé pé Nico O'Reilly àti Erling Haaland ni wọ́n rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester City wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ní àná òde yìí láti rí pé wọ́n ṣe àṣeyọrí náà délẹ̀délẹ̀ dáadáa. Real Madrid àti akọ́nimọ̀ọ́gbá wọn ni wọ́n ti wá ń sọ di mọ̀ pé ẹ wo, mùṣemúṣe wa ò dá múṣemúṣe lánàá tó ló ṣe fà á tí a fi pàdánù. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ní wọ́n ti kọjú àfojúsùn wọn síbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé lópin ọ̀sẹ̀ yìí ní orílẹ̀-èdè Spain. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Wọ́n ti wá fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn agbábọ́ọ̀lù ikọ̀ agbábọ́ọ̀lù márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti pèrègede sí ìpele tó kàn, ìyẹn round of 16 níbi ìdíje UEFA Champions League, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde ní àná òde yìí. PSG, Manchester City àti Atalanta ní ikọ̀ tí yóò ṣẹ̀ darapọ̀ mọ́ àwọn bíi Arsenal, Bayern Munich, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé àwọn eléyìí wọ́n ti ṣe kíni, wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni 16, round of 16, gẹ́gẹ́ bí ìdíje UEFA Champions League ṣe ń lọ ní orílẹ̀-èdè àgbáńláyé. Ìfẹsẹ̀wọnsẹ̀ wáyé lánàá, ẹ̀yin ò wá láǹfààní láti wò ó. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ bí èsì náà ṣe lọ sí ní àná òde yìí. Qarabag wọ́n gbélé fún ọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Ajax pẹ̀lú àmì ayò 4-2. Villarreal náà gbélé fún ọ̀rọ̀ sọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù FC Copenhagen pẹ̀lú àmì ayò 3-2. Athletic Bilbao àti Paris Saint-Germain, 0-0 ni wọ́n jọ gbá. Bayer Leverkusen àti Newcastle, 2-2 náà ni àwọn náà gbá ní àná òde yìí. Benfica àti Napoli, Benfica náà Napoli ní o pẹ̀lú àmì ayò 2-0. Borussia Dortmund àti Bodo Glimt, 2-2 ni wọ́n jọ gbá. Arsenal àti Club Brugge, Arsenal ló nà wọ́n pẹ̀lú àmì ayò 3-0. Juventus àti Pafos FC wọ́n kojú ara wọn, Juventus ló jáwé olúborí tó na Pafos FC pẹ̀lú àmì ayò 2-0. Manchester City wọ́n na Real Madrid mọ́lé pẹ̀lú àmì ayò 2-1. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn nípa ti àwọn èsì ìfẹsẹ̀wọnsẹ̀ ti ìdíje UEFA Champions League tó wáyé ní àná òde yìí. Òníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo ẹ̀yin tẹ́fẹ́ bá wa jẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi ìlà òrì mọ́ fún ti ìròyìn eré ìdárayá títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti mú àkọ́tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ojú ni mí, mi kì í ṣe àrùn fọlọ́kọ. Samuel Owóyẹmí Fẹlẹ́fẹlẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run bọ̀ òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàmìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò.
Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.